Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀ o. Ọ̀dẹ òdùbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ni. Níbi tá a bá dé, oníkálukú ohun ṣẹ̀ṣẹ̀ là ni. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn Nigerian Southern Elders, wọ́n mà ti yarí o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti dogun, kódà lọ́wọ́ yìí ó ti dìjà. Níbo ni àṣẹ àtagbára wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí? So agbára ń bẹ nínú yín. Bàbá Tinubu ti fínà o débi débi pé gbogbo àwọn northern wọ́n ti ń yẹ̀ wọ́n ní ọ̀wọ́ wò. Bẹ́ẹ̀ ni, ó ti bójú àwọn Sultan Caliphate, ó ti bójú wọn jẹ́ o. Àwọn ará ìlú gan ti dìde, wọ́n ní kí bàbá Tinubu give account. Ẹ wo, ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀ lódìdí. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, àwọn àgbààgbà Western leaders, wọ́n mà ti yarí o. Wọ́n ti gbéná wojú bàbá Tinubu. Wọ́n ní ẹ wo, bàbá Tinubu, ó ṣe jẹ́ wípé gas àti epo nìkan ni gbogbo Nàìjíríà gbọ́kànlé? Ó ṣe jẹ́ Niger Delta, owó epo Niger Delta ní gbogbo wọn ń gbójúlé? Ó ní ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ẹ mọ̀ pé gold gan ń bẹ ní ilẹ̀ Ọya lọ́hùn, ìyẹn ní ọ̀dọ̀ àwọn northern, gold ń bẹ níbẹ̀ tó jẹ́ pé kò sí ará ìlú tó láǹfààní láti jẹ. Iye ọmọ Nàìjíríà gan ò láǹfààní àti jẹ, individual ló ń jẹ èrè gold. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, gold lásán, gold lásán, ẹ wo, times three, times three títí kínní títí South Africa ní ẹyọ kan wá. Kó lè ká lè fi hàn wípé Nàìjíríà kò ń ṣe gas àbí epo nìkan ló jẹ́ ká fi máa survive. Ó ṣe jẹ́ pé owó gas, owó epo, owó gbogbo ìlú ni. Ó ṣe wá jẹ́ pé ti gold tàwọn mú àwọn Fúlàní ni, tàwọn Haúsá ni? Now àwọn aráàlú gan tẹ̀ ti wá yàrí, ó tẹ̀ ti wá di, ó ti di yam pepper scatter scatter, ó di gbàgbós lójú méjèèjì. Wọ́n ti padà yẹ bàbá Tinubu lọ́wọ́ wò. Bàbá Tinubu náà sì ti yẹ àwọn northerns wò pé ẹ wo, ẹ jáde kẹ́ ẹ wá give account gbogbo ibi tí owó gold, gbogbo ibi tó wọlẹ̀ sí, gbogbo ibi tí owó gold wọlẹ̀ sí, ẹ jáde kẹ́ ẹ wá san. So Nàìjíríà tiẹ̀ ní resources gidi tó wá dìde. Àwọn kan dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń jẹ́, wọ́n jẹ́ mùláì, wọn ò tiẹ̀ jẹ́ káràlú mọ̀. Wọ́n dẹ̀ kọ́ wọn ò remit tiẹ̀ sí ọ̀dọ̀ ìjọba náà. Ó ti wá dégun, ó ti dogun báyìí. Kódà ó ti di wàhálà débi débi pé wọ́n ti ṣetán lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wọ́n ní gold tá a ní, ẹ gbọ́ bó ṣe lọ. Nigeria has a large gold deposit in the north. How can the oil and gas of Niger Delta is for all while the northern gold is for a few? Tó túmọ̀ sí pé a ní wúrà tó tó nǹkan tó yẹ pé ó lè gbórílẹ̀‐èdè Nàìjíríà dìde gan. Ṣùgbọ́n o, ó ṣe jẹ́ pé gbogbo ojú wa kò ju epo àti gáàsì lọ ni wọ́n fojú sí lára. Tó lè yẹ pé títí Niger Delta yìí, gbogbo wa la ní bẹ̀ẹ̀, kí ló dé pé ti gold kò ṣe titi wa? Wọ́n ti yẹ bàbá Tinubu lọ. Kódà pẹ̀lú nǹkan tí Nàìjíríà ní, gold, wúrà tí Nàìjíríà ní, tí South Africa ń bẹ́ ní ẹ̀gbẹ́ wa ni. Wáyà tó fi jẹ́ pé àwọn kan ni wọ́n jókòó tí wọ́n ń jẹ èrè rẹ̀, tó jẹ́ pé àwọn ará ìlú ò jèrè rẹ̀? Wọ́n ti gbéná wojú àwọn northerners pé kí wọ́n jáde, kí wọ́n wá sọ̀rọ̀ o, kí wọ́n wá sọ ohun tí wọ́n mọ̀ pé báwo ni wúrà, nǹkan tó jẹ́ fún gbogbo ìlú, ó ṣe jẹ́ tiwọn nìkan. Débi débi pé bàbá Tinubu ti gbé amendment law jáde. Ṣẹlẹ̀ amendment yìí, ó máa jẹ́ kí everybody lè súnra kì. Àkọ́kọ́ ni pé òfin yìí ó ti jẹ́ kó yé wa pé gbogbo resources tó ní kálukú bá ní ni kí wọ́n manage, kí wọ́n dẹ̀ máa remit ẹ̀, kí wọ́n máa submit gbogbo bí ó bá ṣe ń lọ, kó má jẹ́ pé èèyàn kan nìkan ni ó mọ̀ dáa jẹ mọ́. Ó tó gẹ́ èyí ẹ jẹ́ tó bẹ́ẹ̀ ni èyí tẹ́ ẹ jẹ́ ó tó gẹ́. Àṣé nǹkan, àṣé ẹnu àwọn àgbààgbà wa ilẹ̀ Yorùbá ti wá là báyìí. So ẹ ti ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa túṣu désàlẹ̀ koko ni. Ẹ má gbàgbé pé Awólọ́wọ̀ sọ bẹ́ẹ̀ ní October 1st, 1979 ní Ìkẹjà, gẹ́gẹ́ bí ìwé ìtàn ní stadium níbi tí wọ́n ti ń swear Alhaji Taofeek Káyọ̀dé Jákàndé wípé ṣe é fẹ́ gbọ́ ìgbàkúgbà tí àwọn ń gbà fún àwọn agbésùnmọ̀, fún àwọn Northerners yìí, wípé tó bá yá, ìran àwọn ìran kẹrin, the future generation, they will question them. Ara ìlélẹ́yìí now, ìran náà ti wá bẹ̀rẹ̀ sí ní yẹ̀ wọ́n ní ọwọ́ wò. Wọ́n ti ń béèrè ohun tó ń fi owó wúrà ṣe. Àṣé gbogbo nǹkan tọ́wọ́ lọ́wọ́ sọ ló ń padà wá ṣiṣẹ́ báyìí. Bàbá Tinubu, ó ṣẹ̀ṣẹ̀ ń yí everybody ni. Bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ ń sanction everybody láti jẹ́ kó mọ̀ pé bí àwọn international community bó ṣe ń fúngun mọ́ bàbá Tinubu, bẹ́ẹ̀ náà ni bàbá Tinubu ń roka wàhálà fún àwọn Fúlàní, ó ń roka wàhálà fún àwọn northerners. Ẹ wo, ẹ jẹ́ ń ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn sọ bẹ́ẹ̀. Torí ẹ̀ la ṣe ń pariwo látijọ́ pé ẹ lajú, gbogbo ọmọ Yorùbá. Wọ́n ti ń gbèrú wá látẹ̀yìn, kọ́ má bàa gbèrú wá tán la ṣe ń pariwo pé total independent la fẹ́ fún ilẹ̀ Yorùbá, káwa gbọ́n mọ tá a wọ̀n, ká mọ tá a dé. Torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá nation, no retreat, no surrender. Bẹ́ẹ̀ la ṣe ń pariwo náà pé ẹ bá wa fi olóyè Adéyẹmọ Ìgbòho ṣà sílẹ̀. Kì í ṣe ọ̀daràn, bẹ́ẹ̀ ni kò kì í ṣe ọ̀daràn, ajìjàgbara fún Yorùbá nation ni. Bẹ́ẹ̀ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ wọ̀nyí ká tó máa lọ. Ẹgbọ́n tí eléyìí sọ, ẹgbọ́n tí ọ̀gbẹ́ni yìí sọ, ìyẹn Adébọ̀dé, ó ní pínpín náà ni ó máa padà já sí o, pínpín la máa padà pín orílẹ̀-èdè. Báwo ni èèyàn tó ní ọpọlọ kan ṣe máa pariwo pé kí British tún wá kó wa lẹ́rú ẹ̀ lẹ́ẹ̀kejì? Ṣébi tá a wà yóò tó bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n gbọ́ ohun kan tí Olúfúnkẹ́ yìí tó fọ̀. Ó ní Muric Akíntọ́lá, Mufutiu Olúwo, Rashidi Ọ̀kànbí ńkọ́? Níbo lẹ máa fojú sí o, ẹ̀yin túlétúlé, ẹ̀yin ọ̀dájú ìkà ẹlẹ́sìn? Oníbo lẹ́ fojú sí báyìí o? Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀sìn mùsùlùmí, wọ́n ti ṣetán láti yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Bẹ́ẹ̀ ni, division is the only. Orí ẹ̀ la ṣe pariwo pé ẹ bá wa pín orílẹ̀-èdè Nàìjíríà. Èyí tẹ́ ẹ gbá wa ti tó, èyí tẹ́ ẹ fọbọ́ lọ wá ti tó. Ẹ wò ó, one Nigeria my foot, division is the only way. Bẹ́ẹ̀ ni o, the moving train to Oòduà nation o. Bẹ́ẹ̀ ni, pínpín ni a fẹ́ ní orílẹ̀-èdè tiwa. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ bá wa pín orílẹ̀-èdè, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan wọ̀nyí ká tó máa lọ. Bẹ́ẹ̀ lárákùnrin sọ̀rọ̀, ó ní àsìkò ti tó tá a lọ sí orí òmìnira wa, Yorùbá nation. A ò nílò oúnjẹ wọn. Bẹ́ẹ̀ ni, kọ́ di oúnjẹ wọn mú, torí oúnjẹ náà lọ́ fi máa ń gba ọjọ́ ọ̀la lọ́wọ́ àwọn bàbá wa tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ wo, nǹkan kan ṣáà làgbàdo ń jẹ ní ẹdìyẹ jẹ kí àgbàdo kó tó dé. Bẹ́ẹ̀ ni o, la ṣe ń pariwo pé divide this country, let everybody go in peace. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. La fi ń kí yín pé God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.